Iṣẹ́ tí wọ́n ní àṣẹ pátá látòdì ọ̀run, ẹ gbọ́dọ̀ mú ṣe nínú ayé o.
Ìtàkùn gidigba awọ ẹ̀bọ́ọ̀dọ̀ òṣùpá ní ṣàgbọ́run làróróró ìràwọ̀ òkè mọ́mọ́ ìdágbára lè ó ká ìfọ́lẹ̀ bá kẹ́hìn ìràwọ̀ òkè.
Ẹyẹ ayé, ẹyẹ àgbààgbà.
Olórí ẹrú, fún ìgbà kẹta, ní ibo ló gbé ẹbọ àrẹ̀mọkà?
Nítorí Ọ̀rúnmìlà ni.
Ọ̀rúnmìlà sí ọ ni. Ẹ̀yin méjèèjì lẹ kóra pọ̀, ẹ lójú ìyá péréte lẹ́yìn fẹ́ balẹ̀ sí. Níbo lẹ balẹ̀ sí ẹjẹ́?
Tọ́lá àwọn tọ́ rí un, àwọn lẹ́lẹ́dùn àkọlé ayé lé lọ́wọ́.
Ọgbọ́n lọmọlọ́gbọ́n fi ń nà nípa mọ́jọ ẹsẹ̀ kan tọ́nà fún ọ. Kábíyèsí fẹ́ fàyè rẹ táyà aláyé ṣe ni.
O ti ń tẹ̀ láwọn ọkùnrin káàkiri àrìnbà, ọ̀ ń tẹ̀ náà dí ayin wọ́n ló wú èlà kínú óbólóko bálájí ẹni bálá inú ẹni dùn ní. Ndé. Àwọn àjẹkùn èèyàn mọ́bì, àwọn àìfúnnilédìí ẹ̀sìn tí ń boni díẹ̀ ní lọ́wọ́ ẹni wọ́n ti pín wọn.
Gbogbo ọmọ kékèké yòókù ló sì jẹ́ orí tiẹ̀ ṣe àtakò ọ̀tá rí jẹ.
Directed by BGS Banana Ọgbẹ́ Inú.